Ta-da, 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 guys. Hi, guys. Good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. I am heartbroken o. Àbí it is a joke ni? Hey, they say Yoruba nation is a scam. Eh oh. They say Yoruba nation is a scam. Yoruba nation now, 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 they say it's a scam. Ẹ jẹ́ á gbọ́ tẹ́ni ọmọ ológun, èmi kan mo sọ o. Hey, eléyìí yà èmi lẹ́nu o. Ah, ẹ jù ká tó gbọ́ tẹ́ni ọmọ ológun. Ẹ jọ̀ọ́, ṣó ní nǹkan ẹ̀mí? Ẹ jọ̀ọ́, Sister Bukky Jesse àti Sister Kwame, ṣó ní nǹkan ẹ̀mí tí ex olórí Naomi ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni? Torí gbàgbó yìí ó lágbára díẹ̀ o. Ẹ má jẹ́ díẹ̀, mò ń bọ̀ nù, mo máa tàì máa analyse ẹ̀ ṣe tí wá jẹ́ a máa analyse ẹ̀ mọ̀nà káì. Ṣùgbọ́n wọ́n ní Yorùbá nation sẹ́ẹ̀, Yorùbá nation now now now, wọ́n ní it's a scam. Àbẹ́ ẹ̀ tí ì gbọ́ ni? Torí eléyìí yà èmi, ó shock mi. I am in shock o. Èé o, wonder shall never end.
Fún mi gbà tí mo fi tọ́ta mi, mo fi ògùn sí, ó san ẹmọrú rẹ̀. Ejò kù mí sán, mo fi ògùn sí, mo mú ọ̀rọ̀ rẹ̀, ó lọ.
Tẹ́ni ọmọ ológo ló ń sọ̀rọ̀ o.
Àìmọye kìnìún tó ń bú ramúramù nínú igbó tí mo dẹ̀ dá àyà kọ́ pé no sẹ́, no going back ni, láì mọ̀ kó rí inú igbó lẹ̀ mú mi gbà. Èmi ò sí anybody o. Bẹ́ẹ̀ yẹn kankan bá ṣe wọ́nranwọ̀nran níbí, èpè wà lẹ́lẹ́ ni o. Rárá, ń kọ́ mi látànà. Ṣẹ́gbọ́n mi, ara ń kọ́ mi láti gẹ̀ta pẹ̀lú. Torí wípé tó bá jórí òtítọ́ la wà, á ó yẹ ká àti rẹ́ni tí ó ṣe disclaimer. Ó yẹ ká àti rẹ́ni tí ó jáde. Gbogbo wọn wá dákẹ́ bí irú. Àṣẹ irọ́ náà ń pa fún yín. Wọ́n wá dọ́gbọ́n ti àwọn gbogbo wọn ni wọ́n ń tàn yín nínú Yorùbá nation now, now, now.
Èé o.
Now, sórí kí n tó máa mú ìdájọ́ mi lọ, jẹ́ kọ́kọ́ play fídíò kan fún ẹ. Èmi yìí ṣe ẹni tí ń ba ilé ayé ènìyàn jẹ́.
Ó yé wa, ó yé wa.
Tó bá jẹ́ lórí òtítọ́ mo fi máa ba ayé yín jẹ́, I'm ready to ba ayé yín jẹ́.
Èé o.
Do you understand?
We understand.
Do you get it?
Yes.
If you don't get it. Wọ́n ẹni tí ó bá sábò sí bí tí ó bá sorí burúkú, àǹfààní wà láti sorí burúkú lè. Àǹfààní dẹ̀ wà láti ṣe èpè fún yín.
Ah, ah.
Now, mo fẹ́ play àwọn fídíò kan fún yín.
Go ahead.
Wọ́n ṣe meeting kan ní ẹnujọ́ mẹ́ta, wọ́n ṣe conference meeting.
Àwọn wo?
Àwọn tó máa ń bú mi, tó máa ń sọ pé àwọn tó kù wá ti gba nǹkan. That's why tí wọ́n fi ń sọ̀rọ̀ pé kí mi náà gba nǹkan. Mo ní mi ò fẹ́. Ẹni yẹn ló gbé mi sínú conference meeting wọn. Gbogbo nǹkan ṣe ń bẹ̀ pátá ni mo mọ̀. Mo fẹ́ play àwọn fídíò kan fún yín. Mo fẹ́ kẹ́ ẹ rí fídíò. Àwọn tẹ́mi go expect, mo rí wọn lórí ìjókòó. Ṣùgbọ́n mo ti pe àwọn ọ̀pọ̀, ti pè yàn kan nú wọn tẹ́mi mọ̀ kó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n mi ì tí ì dánmọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n báyìí, kò sí ní tẹ́ ẹ lè fi defend ara yín o. Kò sí ní tẹ́ ẹ lè fi defend ara yín lọ́dọ̀ mi o. Torí èyí náà attack èèyàn o. Ẹ̀ ń báwọn èèyàn já o. No wonder tẹ́ fi ṣe bí eku. Àwọn náà ń sọ̀rọ̀ gidi, àwọn lè yan lóòótọ́. Àwọn lè yan gidi. Àṣẹ wọn ń tàn yín ni. Arọ́pọ̀lọpọ̀ tó ti pa mọ́lọ́mọ́lọ́ tà àti ẹ̀rí kan sọ̀rọ̀ mọ́. Wọ́n máa fi challenges tí wọ́n ní, wọ́n máa fi gọ. Àṣẹ rọ́dọ̀ wà bẹ́ẹ̀. Torí tó bá wù wọ́n tó ń wò mí, tó bá wù ọ́ sọpọ́ dàlẹ̀ ní tẹ́ni, kò káyé mi. Ṣé rí ohun táwọn pásítọ̀ yìí fi kó yín jẹ dèní, òun náà náà ń lò fún yín. Do you know the meaning of scammer? Ó mọ̀ túmọ̀ scammer? Yes, ìtumọ̀ rẹ̀ fún ọ.
We know the meaning.
Ẹ jẹ́ ká google scammer.
We àti ẹ̀ mọ̀ meaning scammer, má tiẹ̀ disturb ara ẹ̀ pé a fẹ́.
Scammer. Mo fẹ́ ka ìtumọ̀ scammer fún ẹ. Èmi á wá mú un lọ sí ọ̀nà ọ̀dọ̀ ti tèmi. Ṣó ń gbọ́ mi? The meaning of scammer. Ẹ̀hẹ́, jẹ́ ká jọ wò ó. Wọ́n ní scammer, wọ́n ní one who mú bọ̀ ìyìn lọ́bẹ̀ yẹn. Ó rèé. Wọ́n ní a people who commit a participate in a fraudulent scheme or operation, insurance, credit or credit card scammer. The company with no ìlọ́bẹ̀ o. Now, ṣé rí scammer bó ṣe máa ń work rèé? Jẹ́ ká fi bíbẹ̀ ọ́. Sórí bí how scammer work, how scammer work, if you like, mú mi búlẹ̀ mi. Èpè náà ń bẹ́lẹ̀, èpè ń bẹ́lẹ̀.
Ìwọ lè pè báyìí.
Èpè ń bẹ́lẹ̀.
Ogúnlógún èpè mi.
Bíbà. Now, jẹ́ kí n sọ bí scammer ṣe máa ń work. Caller often Make false promise. Huge as an opportunity to do what? To buy our product. Èmi á wá sọ ní sọ ti Yorùbá, ní sọ ti tíya. Scammer, scammer, bọ́sẹ̀ àwọn caller like me, we are caller. To make a false promise to you.
Ó bá tán.
I make a false promise fún yín. Scammer ní gbogbo wa, ṣùgbọ́n mi ò sí bẹ́ẹ̀.
Ṣọpọ̀ lọ́hùn.
Yes. Now, to make a false promise for you so that you can be understand, to follow us, to bring a product, to make a to kó èmi ò sacrifice.
Ta la fẹ́ gbàgbọ́ báyìí?
Èmi ò ṣe bóyá wọ́n ṣe ìjàmbá kan lè bá ní wọ́n rí. Èmi à pretend, èmi lè dé, èmi lè ṣe kọ́ àjẹsù bá ọ̀, èmi lè ṣe bí áńgẹ́lì wọlé fún yín. Kẹ́ lè fi ra product wọn. Kẹ́ lè bá ra product tí wọ́n ń tà. Kẹ́ lè bá a gba Yorùbá nation wọn. Kẹ́ lè bá a gba ọ̀rọ̀ tí wọ́n ń sọ gbọ́.
So ẹ̀ ń tàn wá ni.
End of the day is a scam.
It's a scam. Hey.
Because tí wọ́n bá brainwash yín, tí wọ́n bá tàn yín, kí wọ́n fi àwọn ẹ̀mí tó ti kú tó ti ṣòfò kán fi gbé yín mọ́ra.
Èé o.
Kán wọlé sí yín láàárín.
Ah. Revelation yìí lágbára o.
Lóru.
Heart attack rèé o.
Ìyẹn wá fi brainwash.
Ah ah.
Ìyẹn àwọn scammer nìyẹn.
Èé o.
Kán máa wá tàn yín, kán mọ̀ ní account. Kán dẹ̀ máa gba owó.
Owó yìí náà.
Account wọn láti ìgbà tó ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa béèrè lọ́wọ́ wọn rè á nídìí account. Account tẹ́ ẹ ṣe, ẹ yẹ mú gbogbo account látọdún wa. Ìkílẹ̀ fi ṣe wọn ní lè ṣàkáǹtì.
Èé o.
Nínú oṣù yìí, wọn ní. Ẹ̀sọ́ nínú ọdún yìí tá a bẹ̀rẹ̀, wọn ní account, wọn dẹ̀ ń gba piri owó.
Ń gbọ́ bàbá Bánjí.
Ayé fi ń pè wá ní scammer.
Èé o.
I'm not blaming people that is calling us a scammer. All of us, we are scammer. Ọmọ Yorùbá, gbogbo wa scammer ni wá.
Ló bá tán, wọ́n ní scammer nìyí.
Now, jẹ́ kí n kọ́kọ́ play fídíò kan fún ọkùnrin tó máa lọ.
Go ahead.
Mo bá yín sọ̀rọ̀ ní ọjọ́ wo níbẹ̀ yẹn? Wípé àwọn kan ní UK wọ́n ti ṣe kinní, ṣùgbọ́n àárín nǹkan kan ṣe. Ẹ jẹ́ àkọ́kọ́ wo fídíò yẹn. Ẹ yín fóònù yín sókè o, torí ẹni tí bá ti ń ṣàbòsí ò ní lè sọ̀rọ̀ sókè. So yín fóònù ẹ sókè kó o lè gbọ́ dáadáa. Ẹ̀hẹ̀, yín fóònù ẹ sókè, wàá lè gbọ́.
Arógo báyìí.
Káàbọ̀ sáàrin wa. Ẹ káàbọ̀ sáàrin wa.
Kí n tó ṣèdájọ́ mi, jẹ́ ká jọ wo fídíò tá à ń wò yìí.
Nísìnyí tí
Thank you, Sister Aderonke. God bless you.
ojú ti pé
Ẹsẹ̀ ti pèlè.
sí orí high table, mo fẹ́ kí gbogbo wa kí wọn káàbọ̀. Ká kàn sọ pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí àárín wa. Ẹ má jìnnà.
Ó yẹ kí n tiẹ̀ dá padà gan torí mò ń bọ̀. Ẹ jẹ́ kí n dá padà torí ó yẹ kẹ́ ẹ mọrú àwọn tí wọ́n jókòó. Ó dẹ̀ yẹ kẹ́ ẹ lè mọ orúkọ wọn tí wọ́n jókòó so that kò ní dàbí pé à ń parọ́ fún yín. Ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn.
A fẹ́ pé
Ẹ má gbàgbé wípé kí n tó máa bẹ́tò yẹn lọ, ṣé rí àwọn kan wà nínú tẹlifíṣàn tó jẹ́ pé inú Zoom náà wà.
ẹ bá mi ṣá wọn ní
Jẹ́ á gbọ́ nǹkan audio tó fẹ́ play. Ah.
Àwọn bí irú wa ẹ̀ Zoom.
Tẹ́ni Ọmọlógo talks too much.
Àwọn nǹkan náà ẹ máa ń tẹlifíṣàn wọn Zoom ni. Àwọn tó jẹ́ ìkànnì ní Nàìjíríà nínú APC.
A fẹ́ pè sí orí ìjókòó yìí.
Yà irú àwọn MC gbogbo wọn náà wà bẹ́ẹ̀.
Azeez Salami.
Àtàwọn àgbààgbà yín nínú Yorùbá nation yìí tí wọ́n fojú pamọ́ tán fẹ́ kán mọ̀ báwọn wà bẹ́ẹ̀, wọ́n wà ní Zoom.
Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa. Àtẹ́wọ́ tó kí dáadáa. You are welcome, sir. A fẹ́ pé Ọ̀túnba Brahimo, TSSG Director General, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa. Àtẹ́wọ́, àtẹ́wọ́ tó pọ̀, àtẹ́wọ́ tó rinlẹ̀ gan. Ẹ káàbọ̀ sir. Also, a fẹ́ pe Honourable Ọládàpọ̀ Habib, APC PCC.
APC PCC.
Káàbọ̀ sáàrin wa.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sáàrin wa.
Farabalẹ̀ wo fíìmù kan kó tó bú mi bọ́pàá fẹ́ sófò ayé o.
Ọ̀rọ̀ yìí má lágbára báyìí o. Èé o. Èé o.
So Yorùbá Nation gbé wa l'handicap nìyẹn o.
Nísìnyí tí ojú ti pé sí orí high table, mo fẹ́ kí gbogbo wa kí wọn káàbọ̀, ká kàn sọ pé ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí àárín wa. Ẹ má jìnnà.
Ṣáwọn APC tún máa ń ṣe Zoom meeting ni? Everything is possible.
Ẹni sùúrù. Ẹ mo rẹ́yìn kan lórí ìkànnì Tẹ́ni Ọmọlógo Express.
Everything is possible.
Mi ní fẹ́ kí ẹ máa dárúkọ Yorùbá Nation Now Now lórí péjì mi o.
Wọ́n ní ẹ má send owó mọ́ o, Yorùbá Nation is a scam o.
Nínú ẹ lè sọ pé òmìnira ilẹ̀ Yorùbá lẹ fẹ́. Mi dẹ̀ gbé òmìnira 2022 gan, mi ìfẹ́ wọn. Òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́.
Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, ẹ kàn ń sanwó dànù ní o.
Òsínlẹ̀, everything Yorùbá Nation no going back is a scam. Mo fò tọrọ fún ẹ lẹ́ni, is a scam.
Wọ́n ní scam ní.
It's a scam. Whether you believe it or not, it's a scam.
Ṣe ti gbọ́ báwọn?
Yorùbá Nation Now Now is a scam.
Is a scam.
To clear. Torí wọ́n gbọ́ bí mo ṣe ń pariwo láti bí ọjọ́ 3. Wọ́n ní láti clear. I don't want to hear anything.
Miss Olóyè Sunday Igboho, wọ́n ní scam ní Yorùbá Nation now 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 yín o.
And I don't want to hear anything. Tó wà lẹ̀, ẹ fẹ́ kú lọ́wọ́ mi, ó yẹ nìṣólẹ̀.
Professor Banji Akintoye, wọ́n ní scam Yorùbá Nation now now now.
Òmìnira Yorùbá.
Mrs Abiola Onítìrí, wọ́n ní Yorùbá Nation now now now. Àwọn tẹ̀lé wọ́n ti gbà already. Wọ́n ní scam ni, wọ́n ní scam wa ni. Tẹ́ni Ọmọlógo òun ló já wa sí o, gẹ́gẹ́ bó ṣe jẹ́ ìkànnà àwọn ẹ̀yìn agitator àbẹ̀tún parọ́ mọ́ra yín.
Burúkú máa ń parọ́ oṣù fún yìí.
Ọ̀rọ̀ yìí mà wá sọ sínú lẹ́nu, ó buyọ̀ sí báyìí. Ta la fẹ́ gbàgbọ́? Ah, eléyìí shock o.
Ìdílé ọtọ́ máa rújú olórí burúkú ká olóòfófó gbé bọ̀rùn máa forward ẹ̀ síwájú torógùn gan tó máa forward ẹ̀ síwájú.
Ẹ gbà wá, wọ́n ní Yorùbá Nation na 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 is a scam. Eléyìí shock mi o.
Tájù Tájù ń ló sọ̀rọ̀ lọ́wọ́ o. Tájù dín Àdìgún òfògùn ń ló sọ̀rọ̀ lọ́wọ́, onírùngbọ̀n bíi tẹ̀bú kọ.
Èé o.
Ẹ sì wọ nìkan o. Ẹ mọ̀ pátákó sí ni kò ní sọ̀rọ̀ sókè sókè, ẹ yín fóònù yín sókè dáadáa.
And of course, I want to thank
Àwọn tó ń pariwo Yorùbá Nation na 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 fún yín nìyẹn o. Àwọn ló wà nínú meeting APC.
management team,
Èé o, ló bá tán.
In the UK especially. What number of our members are here? Bẹ̀rẹ̀ látòrí àwọn ìyá wa, the matron, executive matron, Sister Ade, Sister Lola. Of course, our executive secretary is the engine room of the organization and the fuel that makes me run all the time. My vice and my dear brother, Adekunle Oluwalana.
Àwọn Yorùbá Nation na na na.
Opportunity to also recognize our rep in Nigeria, Adesh Abiola, and of course, the president of Oduduwa Action Group, which I belong to, Comrade Tony Ogedengbe. And of course, there's no how I can talk about Oduduwa Action Group without talking about Tony, Bunka, and the rest. These are the people that actually shaped me into this Yoruba journey. But of course, these are our Yoruba World Congress. And before I go into the journey of Yoruba World Congress, I want to seize this opportunity to thank distinguished
Yorùbá World Congress Ti Professor Adebanji.
Daddy wa. If they tell me that I'll be standing here today among the APC political elite and a nationalist,
Ah, eléyìí gbẹnu tán o.
Back Say it now. And I want to thank one person for making this thing to be. My Honorable Otunba. You did a wonderful job. No matter how we talk about Yoruba Nation and then you come up with the political solution at that time, you do not agree. After some time, you get there. Of course, if not because of your chairman that shaped the TSSG. Now, ladies, this state, see how that progression. And that is why I love you so much. And I want you to know that you very much. World Congress, it has been convened for a very long time. Adeniyi, Professor Akila. Of course, a wonderful, very clever man. Also, my dear brother, Dr.
Mo fẹ́ kékeré kan clear sí yín, ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí. Ẹ ní orúkọ tó bá jáde lẹ́nu Tájù lẹ́nu, wọ́n jọ wà ń bẹ̀ ni o. Ẹ má jẹ́ ká tàn yín níta o. Wọ́n jọ wà ń bẹ̀ ni o. Ẹni yẹn ni ó wà á jáde láti clear ara rẹ̀ tó o bá síbẹ̀. Ó wà torí Frank Bello, ó ti already clear ara rẹ̀. Níjọ́ tó kọ́kọ́ pé ó ti jẹ́ kó clear ara rẹ̀. Ṣé wá lẹ́yìn tó kù tó bá dárúkọ lórí bàbá Akíntóyè, tẹ́ ẹ̀ bá clear ara yín, bàbá èmi àti yóò mú nǹkan lẹ̀. Gbogbo ìgbọ̀rọ̀ clear ara yín níbí lẹ́nìí. Gbogbo yín, ẹ gbọ́dọ̀ clear ara yín. Bẹ́ẹ̀ni, ẹ gbọ́dọ̀ clear rẹ̀. Everybody yín tó bá mention lẹ́nìí, ẹ gbọ́dọ̀ dé clear ara yín. Ibi bó lẹ́tọ̀ sí, ẹ sọ fún àwọn aráyé kẹ́ ẹ wá ṣe disclaimer yẹn níwájú Tájù lórí live pé Tájù o, mi ò lọ́wọ́ sí ní tẹ́ ṣe yìí. Àwa ò darapọ̀ mọ́ ẹ o, àwa ò mọ̀ kankan. Ẹ má gbàgbé pé Yorùbá World Congress ló kọ́ bẹ̀rẹ̀ o ní Nàìjíríà. Ìbọ́ndà Yorùbá World Congress, àwọn kan náà pè ní First House. Ibẹ̀ ni gbogbo àwọn ẹgbẹ́ wọn ti jáde wá. So tó bá dárúkọ anybody, tẹ ọ bá defend mi, màá ṣẹ́ èpè fún ẹ. Believe it or not, you n tí wàá sọ ni pé kí wọ́n clear ara wọn fún yín, kí wọ́n sọ ohun tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
Ta la fẹ́ gbàgbọ́ báyìí? Ọ̀rọ̀ yìí wá sún sí mi lẹ́nu o.
Yorùbá Nation now. Kí ni mí ní Yorùbá Nation now? Ṣé bí ariwo tẹ̀ ń pa ni Yorùbá Nation movement? Ebe yìí lẹ̀ ń move, ẹ̀yin lè wà nínú movement. Ọ̀tà àwọn kan náà ń lo orúkọ ẹ̀ kan ti register ní United Kingdom. Ẹ̀yin lẹ jẹ́ Yorùbá Nation movement, ẹ̀yin lẹ wà ń bẹ̀. Ẹ̀yin tẹ̀ wá bẹ́ẹ̀, àwọn kan wà lọ́dà restructuring. Ẹ̀yin ni movement tẹ̀ wá bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, if you don't know. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń lo Yorùbá Nation now now lọ́wọ́. But àwọn kan ni wọ́n ti register Yorùbá Nation yẹn ní United Kingdom. Àwọn kan náà tún register Yorùbá Nation now, YNN. Wọ́n register yẹn pẹ̀lú flag tiwọn. Wọ́n register orúkọ yẹn ní United Kingdom. Wọ́n register Yorùbá World Congress ní United Kingdom. Wọ́n tún wá register Yorùbá Nation movement. Gbogbo àwọn orúkọ ẹ̀yin dẹ̀ lẹ́nu. So èmi ṣiṣẹ́ fún wọn. Àkó possible, n kò possible, kò lè work. Ọlọ́run, kò lè work.
Orúkọ gan ti pọ̀ jù.
Dr. Taiwo.
So don't defend anybody here.
Flag ti pọ̀ jù. Ẹgbẹ́ kí ló dé? Ee.
And Of course, I'm very young among them, but they all accepted me to work alongside with Babawa Professor Banji Akintoye.
This is Taju.
Wherever they are today, please, a round of applause to
Ṣé ẹ gbọ́ mi? Tẹ́ni ọmọ ológo ajàfẹ́tọ̀ ọmọbìnrin tó dúró lórí òtítọ́, ó
We thank them for
Ó ga.
nífẹ̀ẹ́ sí òdodo. Tẹ́ni ọmọ ológo túpọ̀ lọ́sọ̀. No wonder.
Ló bá tán, ìyàwó àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò fúnra ẹ̀.
Lẹ́bi rò pé mi ẹ ti mọ̀ pé èmi gbọ́n ìní gbà. Now, ẹ gbọ́rọ̀ tó sọ, ó ní bàbá endorse tó ń ṣe, bàbá mọ̀ nípa tó ń ṣe, so wọ́n dẹ̀ ní kò ń go ahead. Bàbá Akíntóyè, daddy wa sá o, wọ́n lẹ̀ ní káwọn ń go ahead.
Hey, ló bá tán, wọ́n ní scamming ní Yorùbá Nation na na na.
Má defend bàbá o, ẹ jẹ́ kí bàbá sọ fún Tájù ti parọ́ mọ́ bàbá oní bàbá báyìí nísìnyí. Bàbá 80 80 ẹ̀hẹ́, ó ti parọ́ mọ́ bàbá.
Ah, eléyìí ó gẹ́tà sí bí o.
Òun ti sọ fún Go ahead. Bàbá ni ó wà bọ́ ta sí gbangba wálíyà ń ò pè mí o, àmọ́ fẹ́ ṣépè fún ẹ ní ọ̀nì tó ń lé ẹja máa bẹ́tò wa lọ ẹ̀sìn o.
Worked on, created Made us to understand who we
Ẹ má bínú, ọ̀rọ̀ yìí is a shocking something to me. I want to go and recoup myself. Ah, so Yorùbá Nation now is a scam, eh? Ah, this revelation is on the high side o. Gbogbo ẹ̀yin tẹ̀ ti dáwó lọ o, ẹ ǹlẹ́ o. Wọ́n ní náírà, wọ́n ní irọ́ ni o. APC ló ń ṣiṣẹ́ fún abẹ́rẹ́ nǹkan báyìí. Hey, ló bá tán o, bàbá bá ń jí eléyìí go. In fact, ó gẹ́tà sí bí ìdí ẹ̀ o. Ju gbogbo ẹ lọ, ẹ jẹ́ sáré gbọ́ Sister Bukky Jesse. Àní lè play another audio Mr. Ṣọlá ọmọ Èkó tá a tún come across. Mò ń bọ̀. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ìbílẹ̀ Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yet you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòǹkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide.
Had this kind of ringtone. If you You need to book for a consultation.
Ẹ jọ̀ọ́, kí ni ìyá Tadéníkàwò, kí ló ṣe of recent fún Sister Bukky Jesse?
Ọ̀rọ̀ pásítọ̀ Tíbẹ̀tàn, daddy mi, kí ló tó fẹ́ yẹ kí ọ̀rọ̀ wọn kó ṣẹ mọ́ òun lára?
Èé o.
Communicating?
Go ahead.
Communicating. Show some love. Ẹ bá mi show love.
Go ahead, go ahead.
Ó dàbí ẹ fún mi star. Ẹ show love tẹ́ ẹ bá tiẹ̀ fún mi star.
Ogunlogun star lórí face of Facebook báyìí.
Ah!
Ẹ fàrẹwà star o.
Kí ló dé tí ọmọ ìfẹ́ kí èpè ìdílé kó ṣẹ mọ́ lára?
Èé o.
Kò sẹ́ni tó lè bọ́ta nulẹ̀ o. Kò sẹ́ni tó ní kó kúrò nulẹ̀ o. Ọwọ́ ara ẹ̀ èdè yẹn dẹ̀ dí. Àwọn side chicken tó wà ń ta, èdè yẹn dẹ̀ dí. Wọ́n dẹ̀ gbé báyìí, ó dẹ̀ fọwọ́ ara ẹ̀ kó ẹrù ẹ̀, ó dẹ̀ kó bọ́ta. Ah! Ọba máa bínú. Ọ̀jájá máa bínú.
Ló bá tán.
Wọ́n ti sọ pé kí n má, wọ́n sọ pé kí n ṣe láti bẹ̀rẹ̀. Mo ò ṣe.
Mo pọ́n ẹ lé. Àṣọ òǹṣẹ́ ni àpọ́nlé.
Prophetess.
Àṣẹ prophetess kò ṣeé pọ́nlé.
The fact that you are being honoured. The fact that pé ọba monarch kò ń ṣe just ọba o.
Wọ́n nù ẹ nítorí pé o jẹ́ prophetess, wọ́n ní prophetess ni ẹ.
Àwọn baálẹ̀ ìlú kéréje kéréje, àwọn wèrè baálẹ̀, àwọn baálẹ̀ wèrè tó kórí social media sí, tó yẹ pé owó gbogbo àwọn tó ń gbé ní diaspora, àwọn ọmọbìnrin diaspora ní target wọn, àwọn olórí burúkú baálẹ̀ tó pera wọn lọ́ba, àwọn ló kórè Facebook àti Instagram sí.
Abẹ́rẹ́.
Mi sọ̀rọ̀ àwọn yẹn o, mi sọ̀rọ̀ àwọn baálẹ̀ tó yẹ pé wọ́n tó bá tí ì gbéṣu lọ fún wọn, tó bá tí ì sọ̀ṣàkọ́lẹ̀ wọn tí ì jẹun o. Mò ń sọ̀rọ̀ odindi ọba aládé.
Bẹ́ẹ̀ni, ọ̀ ní ìrìsà.
Number one monarch. Am I communicating?
Go ahead, ah ah, etí wo òdi.
Iyì yẹn lásán, kò sí nǹkan tó ń fi kíní kan ṣe. Orí bíbẹ́ ló máa ń fi yìí ṣe.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tó bá orí bíbẹ́ lọ bá ń fi yìí ṣe, bẹ́ẹ̀ ni.
Ọba ní àwọn ìyàwó.
Ìyẹn ti ṣú ọ.
Ó fi ẹ́ ṣe number one. Ó fi ẹ́ ṣe ceremonial wife.
Àbí.
Wípé kò sí bóun ṣe lè níyàwó púpọ̀ tó. Àbí kò yẹ? Ìwọ lòun ṣì máa mú jáde.
Kò sí sí size kì í ṣe bá pọ̀ tó. Ọmọ kékeré ó lè jẹ́ pé kò tiẹ̀ ń sọ, kò ń sọ̀rọ̀ ọmọdé. Ah. Advantage burúkú burúkú. Ah. Advantage burúkú.
Ashley, bó tẹ̀ jẹ́ pé yẹn ti rọra ẹ̀pin aláyà gbígbẹ́. Ló ti rọra ẹ̀pin, wọn ló ti pẹ́ tó ti ń sin ọba bọ̀. Wọ́n máa fi ṣèyàwó ẹ̀yìn, ẹ̀yìn màá lọ fi sí. Wọ́n gbé ẹ lórí gbogbo wọn. Ìwọ màá lọ fi wọ̀n, wọ́n ní ìwọ ló kàn. Ẹgbẹ́ kínní ìwá.
Èmi ló kàn.
Naomi ló kàn. Ẹgbẹ́ kínní ìwá. Prophetess Naomi ló kàn. Wàá wá mú bọ́ǹbọ̀, wàá mú fake bọ́ǹbọ̀ títí olùbí tàtàtà tí ò rí tà. Àwọn máa bẹ́ẹ̀ fi
Àwa package ẹ̀ fún ẹ.
Àwọn máa pò pọ̀ bí ògì tútù. Àwọn máa pò pọ̀ bí ògì tútù.
Ẹnu Bukky Jesse yóò bá dáa rárá, kí ló dé?
Olóyìnbó sọnù.
Èé o. Ah ah. Ẹ jọ̀ọ́, kí ni ìyá Tadé ní káwọ́ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí torí gbàgbó sí lágbára díẹ̀? Àbí I'm not on social media? Is there anything she did of recent?
Am I communicating?
Ah, etí wo òdì sẹ̀. Wọ́n ń sọ tiwa, ẹjẹ́ á sọ tiwọn. Wọ́n ń sọ tọ̀jájá, ẹjẹ́ á sọ tiwọn. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀, eégún aláré. Ọ̀rọ̀ tó bá gbẹnu tán ni ẹ̀rín láàfin rín.
Wá kọ very very lengthy lengthy update.
Yes, ẹni tó o bímọ fún, for that matter.
Mo ti rí mọ́mí ẹ àtàbúrò ẹ nínú ààfin.
Ó wá lẹ́nu tó mẹ́tọ̀ wá jẹ́ kí àbúrò ẹ kó máa throw shade sẹ́ni tó o bímọ fún, your baby father. Ha. Hey, èmi ò rírú ẹbí eléyìí rí o. Whatever might have happened between you and the father of your son, whatever káàtì ẹ̀, kí ló tiẹ̀ fẹ́ ṣe tá a rírú ẹ̀ rí, tíyàn kọ́kọ́ ò ṣe rí nílé ayé yìí, tá a wá rírú ẹ̀ rí, tó wá jẹ́ pé orí social media ló wá gbé e lọ, ló wá ti wá lọ ridicule ẹ̀, ó tún wá gbà káwọn ẹbí ẹ, káàbúrú ẹ kó tún máa ridicule ẹ̀, àbúrò tó jẹ́ pé òun ló ń sanwó sùkúùlù ẹ̀. Ó ga o. Oríṣiríṣi ẹbí ló wà o. Èmi ò ríru ẹbí eléyìí rí o, kí n má parọ́. Ọmọ kékeré kú ni mí bọ̀ ní èyí tí mo ti lò lórílẹ̀ ayé yìí, mi ò rí, mi ò rí, mi ò gbọ́ rí, mi ò wọnú fíìmù gan rí.
Èmi gan wò pé sábà ò ní máa jẹ iṣẹ́ ìyá ẹ̀ àtàbúrò ẹ̀ báyìí.
I saw something that Simi posted today. I smiled. Mo kàn rẹ́rìn-ín. Mo kàn rẹ́rìn-ín. Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀gbọ́n ẹ̀ ni. Ẹjọ́ ẹ̀ wá ni. Ṣèbí ẹ̀gbọ́n ẹ̀ tó ta tó ẹni tó bímọ, ó gbàgbé ọjọ́ iwájú ni.
Ìjọ tiẹ̀ gbèrè ọjọ́ iwájú gidi gan fọ́mọ tó bí gan, because tó bá ṣe bẹ́ẹ̀ ni, kò ní lajú kalẹ̀ kí wà àbúrò kó máa throw shade. Whatever might have happened in your matrimonial home between you and your ex, it should be between you and your ex. You shouldn't allow your younger sister to be throwing shade or trying to ridicule or speak down on the father of your child, no matter what. It shows the home training you have.
Mo jọ́ tó sọ pé ọba ń ṣe nǹkan kan bí abẹ́ẹ̀dẹ̀ lọ́ba ń ṣe, àbúrò ẹ̀ tó tẹ̀lé yẹn ló bá gorí stage báyìí, ló bá mú di yẹn, ló wọ Aṣọ tó yẹ kó wọ̀ lọ sí
Pàlàpàlà. Ó ṣèdí bàlàbàlà. Ah, sí mi ọmọ mi.
Àbúrò ẹ̀ ṣí gbogbo ẹ̀yìn lẹ̀, ó bá mú ìdí yẹn.
Ah, ó ṣèdí bàlàbàlà, ó ṣèdí bòlòbòlò.
Wàsíù gan ò lè kọrin, ó distract daddy mi.
Wàláì.
Ó distract daddy mi.
Kò sẹ́ni tí ìdí yẹn ò distract sí mi. Ìdí yẹn wà ń bẹ̀ o. Ẹ lọ gbọ́ṣẹ́ wò ó. Ó sì o.
Ló mú ìdí yẹn, ló dúró báyìí, kó tiẹ̀ wá jó ìdí nìkan, ó wá ń po ìdí yẹn pọ̀, ó po, àbúrò ẹ̀ wá ń po ìdí yẹn pọ̀ bí omi inú ọ̀rá. Ìgbà tẹ́mi tiẹ̀ rí ìyá àti mọ́mí àtàbúrò ẹ̀, èmi tiẹ̀ wò pé ah, kábíyèsí á máa jẹ iṣẹ́ àwọn people ìjà.
Ọ̀rọ̀ burúkú. Ọlọ́run bá Ọlọ́run ní jẹ́ kí bá mi jẹ́jẹ́ kú jẹ. Àjọ máa tún jẹ́ ìyá tún jábúrò láyé.
Ó wá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ wọlé tíbẹ̀tàn, daddy mi ni wọlé tíbẹ̀tàn, my lovely daddy. Ó wá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ wọn ṣẹ mọ́ ẹ lára.
Ah, a máa gbàdúrà náà ni, kò gbọ́dọ̀ ṣe.
Ó wá kó ẹrù ẹ̀, ó wá kó kúrò nílé. Ó wá fún wa ní update.
Àbẹ́ẹ̀rí báyìí.
Ọba tún bẹ́ẹ̀, ọba tún bẹ́ẹ̀, ọba tún sọ pé jọ àwọn ọjà wọn tún parọ́, àwọn akọ́dà parọ́, àwọn akọ́dà bọ́ta wọn
Wèrè náà àwọn akọ́dà tálá kọ́dà.
Àwọn nǹkan tó ṣẹlẹ̀, ó tún bọ́ta, wọ́n tún parọ́, wọ́n tún parọ́.
Ẹ̀gbọ́n ẹ̀ tún bọ̀tà tún ní irọ́ ni o. Ah, oríṣiríṣi ẹbí ló wà láyé.
Kàtí catastrophe.
Èè o, èè o.
Ó tún bọ́ta, ó tún update, ìwọ ò sí bí kankan o, inú ilé tí ẹnì wá wà o.
I'm asking again, kí ni ìyá Tadé ní káwọn ṣe fún Sister Bukky Jesse? Kò sí eléyìí lágbára, ó lágbára díẹ̀. Kí ló dé?
O.
Revisiting yìí lágbára díẹ̀.
Ijó sọnù ló ń jó yẹn.
Ah.
Ẹkún ló ń sun.
Ìtàn burúkú ni Naomi máa wá kọ kalẹ̀ báyìí o.
Inú ẹ̀ ò dùn. Because opportunity tó ní, o ti lose it and you can never get it back.
Bẹ́ẹ̀ni.
Forget it. Mo pa láṣẹ ni mo dá lábàá.
Èé.
Sínú ilé ààfin. Tó o bá ro tẹnì kọ́kọ́, ro tadé ní kágò.
Àfin bo? Àfin bo?
Àwọn lọ abẹ́ bẹ̀bẹ̀.
Kò sáyè. Ah, ilé kò sáyè níbo? Ah, kò sáyè o.
Àbúrò mi ò yẹ yín.
Rárá, àwa ìfẹ́ kọ́.
Ah! Kábíyèsí Ọ̀rúnmìlà bá bínú. Ó bá bínú.
Bá mi ẹrù jẹ̀jẹ̀.
Ah! Nǹkan tó sọ pé kí n ṣe láti bẹ̀rẹ̀.
Àbí o.
Òun mo wá fẹ́ ṣe é sìn yìí.
Tí mo ní prophetess o.
Kábíyèsí ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́
Ọmọ Ọlọ́run o, tí mo pọ́nlé o, tí mo gbéga o.
Nǹkan tí Ifá ti rí fún ìgbà tó ti kọ́kọ́ gorí àlééfà ni. Nǹkan tí Ifá ti rí sí kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ti jẹ́ kí kábíyèsí kọ́kọ́ ṣe. Ṣé kí wá shock yín? Ẹ̀kọ́ date ní sílẹ̀, kẹ́kọ̀ọ́ tì mí. Blogger ọ̀rọ̀ Bukky Jesse ló sọ. Kábíyèsí sì lọ sórí 12.
Ìwọ náà ti mọ̀ pé blogger ọ̀hún.
Ó lè má fẹ́ 12 yẹn lójú gbogbo yín. Ó lè fi àwọn èèyàn tó kù pamọ́. But olórí 12 ló máa wà nulẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kọ sílẹ̀ lẹ́nu pé mo sọ bẹ́ẹ̀. Èmi sọ from the horse's mouth.
Tí ẹ̀yin wá dẹ̀ gbà, tíwájú wa gan gbà á.
Blogger ọ̀rọ̀ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àgbà gbọ́.
Ṣé fẹ́ gbọ́? Ẹ̀yin tẹ́ ẹ̀ sunkún, ẹ̀yin máa sunkún gan.
Wọ́n á ṣebí mo sọ fún yín pé ṣe máa rẹ́kún sun dáadáa. Ẹ máa sun tó jẹ́ pé ìfà tẹ́ ẹ bá múra gan, tẹ́ ẹ bá múra tí Ọlọ́run bá sí lẹ́yìn yẹn, ẹ máa sun ẹ̀jẹ̀. Ọlọ́run, tẹ́ ẹ bá múra tí Ọlọ́run bá sí lẹ́yìn yín o, ẹ máa sun ibi tẹ́ ẹ máa sun ẹkún yẹn dé, ẹ máa sun ẹ̀jẹ̀ mọ́ wàláì. Ẹ máa sun ẹ̀jẹ̀. Ẹ ti bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹkún ni o. Ẹ máa sun tó jẹ́ pé ẹ máa sun ẹ̀jẹ̀.
12. God bless you, Afọlábí Ṣeun. Naomi, Prophetess Naomi, your position has been taken.
Ẹ, látọdún wo sọdún wo?
Gbogbo èyí tẹ̀ ń wò mí lẹ́nu. Ọ̀ ní gba ipò yín láìkú yín lórúkọ Jésù.
Àmì o, mo ṣàmì ẹ̀.
Kábíyèsí yìí lọ sí orí 12.
Ah!
12.
Ọ̀ ní rìṣàmánì.
Ṣé yí gbogbo àwọn tó kù yẹn, ó wá lè bá fẹ́
Kí là ń fọ ọba pé ọba o, Ọba aláṣẹ ọba.
Ijó sọnù ló ń jó tó bá níyàn sọ fún ẹ, Naomi.
Ah, ṣé kó tún máa wá jó mọ́ ni?
Your son. Ṣé lè rẹ́ kọ́ sọ fún ẹ?
Pé?
Orí adé ò kì í sùn ta.
Ah, ta ló sọ bẹ́ẹ̀ fún mi?
Ó ti jẹ́ kí Tadé ní káàró sùn ta. Beautiful, lovely, beautiful son.
Ẹ yọ, ẹ mú ti Tadé kúrò.
Beautiful boy, God bless him. Wàá ṣoríire, wàá lálẹ́.
Tadé ò sùn ta, ẹ fi Tadé sílẹ̀.
Mo wá fi orí ẹ, mo fi pè fún gbogbo àwọn ìyàwó.
Bàbá ẹ̀ gan ò sùn palace, ká má wàá sọ pé ọmọ.
Wọ́n á bọ́kùnrin àbíyè.
Ìyá ó ti ṣú ọ.
Mo pa láṣẹ ni, mo dá lábàá. Prophetess Naomi, padà lọ sáàfin.
Ààfin bo?
Wọ́n máa fi ṣe 12 wife.
Ààfin tí bó mẹ́.
Wọ́n manage ẹ̀ nítorí kò sọ kọ́ńtà. Wọ́n á gbé òkú ẹ gbóná. Ṣé ní wúrà ọlá ṣe? Ohun jẹ ìtòrò fóyìnbó ni. Àti tí wọn lọ bá máa fóyìnbó. Oní teddy bear, onípàdé, onípàdé bọ̀m̀bọ̀m.
Ẹ jẹ́ ìṣàmẹ̀bọ̀ kékeré. Ẹ mọ̀ pé mi ò fẹ́ máa ṣàmẹ̀bọ̀ lórí ìyá Tadé ní káàbò mọ́. Mi ò fẹ́ máa ṣàmẹ̀bọ̀ àmọ́ àfàṣẹ, mi ò fẹ́ máa ṣàmẹ̀bọ̀ wọn. Ìbọn tó ní party kan lẹ́nu jẹ́ mẹ́ta yìí tí ẹni tó ń ṣe bẹ̀ lọ́wọ́ tí mo sọ yẹn sí fásitì tó yẹ yìí. Tó jẹ́ pé mo wò pé a ẹ wà kí ni ká ti wá gbọ́? Ṣé sáì ṣe ọ̀pẹ side chick náà ni ìyẹn àwọn prophetess náà? Ṣé wọ́n ti prophetess ni wọ́n rẹ̀ kọ́ wọ́n ṣe wọ́n sọ pé wọ́n ti di fashion kíná? Èmi ò mọ̀ o. Mo rò pé torí ẹni tó ń ṣe bẹ̀ yẹn, ọmọ ẹ̀kọ́ ń ṣe ìgbéyàwó, mo rò pé ah, how come tá a rí side chick ẹni yìí ní ibi báyìí, àbí invitation wọn ó got lost in the mail ni? Mo rò pé àwọn èèyàn kúkú já sí. Ẹ̀yin tẹ́ bá já sí nǹkan tí mo sọ yẹ kó ti yé eyín bí mo ṣe sọ yẹn. Nígbà téèyàn kúrò lé bí àtòrí sáì gbà àwọn kan, òun gan ò sọ pé òun kúrò lé torí side chick o, kí n má parọ́, but àwọn elégbè ẹ̀ wọ́n nítorí side chick. Ẹ̀jẹ̀ àgbàgbọ́ rọ ṣé ìgbà tó gbà tó kùrù, ìgbà tíyàwó bá kúrò lé torí side chick, tóun náà wá tó bá lọ jẹ́ side chick èèyàn kan torí tìlísì inside life lélẹ́yìí o, abẹ́rẹ́ kan báyìí. Nígbà tí obìnrin tó wò sùsù, hypothetical speaking now, ẹ jẹ́ gbé ìyàtà dé sẹ́gbẹ̀ẹ́, tí obìnrin bá wò sùsù lé ọkọ ẹ̀ pé ah, mò ń lọ, ló bá fọwọ́ rẹ̀ kó ẹrù ẹ kúrò nílé ọkọ nítorí side chick. Nígbà tó wá kúrò nílé ọkọ ẹ̀ nítorí side chick o, á tẹ̀ wá rò pé bóyá ìwọ gan bá lọ wá lọ di ẹni tó máa kọ́kọ́ grab báyìí, ó bá lọ jẹ́ side chick, àbẹ́ màá rí iṣẹ́ Ọlọ́run báyìí. You now become another person's side chick. After you left your own husband house because of a side chick, you now went to go and become side chick again in another place. Hey, ó ga o. I'm just saying ní o, kò translate mọ́ èyí tí Bukky, ẹ Sister Bukky Jesse sọ o.
They will make her a 12 wife.
Kò tẹ̀sáyé palace wa mọ́, àfẹ́wọ̀n abẹ gbogbo òfẹ́ ló dẹ̀ tó kù.
Prophetess Naomi, wúrà ọlá orúkọ fẹ́ ìtòrò fóyìnbó ni. Ó ṣèpè.
No, ìyẹn lọ with dignity.
Àwọn tó bá ògùn bá lé wọn, àwọn tó bá òfẹ́ gan wọn tí nǹkan kan. Orí gbogbo ẹ̀yin sisi tó bá fẹ́ yìí.
Àwọn tó kàwé.
Làwọn single ladies tó fà bẹ́yẹn náà máa lọ máa fẹ́ ọba. Náà máa láwọn fẹ́ jẹ ọba, náà máa lọ fẹ́ ọba. Okó mélòó? Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ sórí adé. Ẹ jọ, kọ́ bá máa lo Viagra gan, bẹ́ẹ̀ ló ṣe fẹ́ satisfy gbogbo wọn sexually?
Ah, ibi tẹ́ wá ti wrong nìyẹn, torí kò sí ètò gbé ó ṣàní bọ́ ṣe ń satisfy gbogbo wọn tẹ́lẹ̀ tí gbogbo wọn wà ọdún kan, ọdún 2, ọdún 3 tán ọ̀ lọ. Ah, àbí ṣé màá ní boyfriend kò wá ní máa dómi ní gbogbo ògbà, màá wá ní mo jókòó 1 year, mo jókòó 2 year, mo jókòó 3 year, láì ṣe pé bóyá ó gba, láì ṣe pé bóyá ibi tó wà jìnnà síbi tí mo wà o, tó jẹ́ wípé àjọ wà nílùú kan náà o. Ah, ẹgbẹ́ kúrò ń bẹ̀.
Wọ́n máa jẹ́ṣẹ́ gbogbo wọn ta ni ọba Ọ̀jájá.
Ah.
Mo pa láṣẹ ni mo
Bó ṣe wà ní kọ́ bá níyàwó 20 sílé, alẹ́ máa sùn lọ. Ah, kò ń ṣe ní Nàìjíríà nìkan, even Europe, go and look at their past kings. Bó ṣe wà nìyẹn everywhere. The word mistress is from where? Mistress of the court in the English court, wàá máa gbọ́ mistress of the court. Ẹ mọye mistresses tí ẹ rí ẹ ṣé Henry the sixth àbí the fifth kọ́ ni? Do you know how many mistresses he has?
And he has a wife. Ẹ kúrò ń bẹ̀.
Gbogbo wọn ṣépè. Èyí tó bá sùn tánu wọn, kó wú kú ni. Ó máa mú mi kú ni. Iṣẹ́ tó ayélujára máa ń ṣe nìyẹn.
Gẹ́gẹ́.
Ibi tẹ́ rí kábíyèsí, ṣé kábíyèsí yẹn ó lè jẹṣẹ́? Kò lè jẹṣẹ́ púpọ̀.
Ah, ó máa jẹṣẹ́ o.
Púpọ̀ àwọn yẹn kẹ̀. Gbogbo stress tó yẹ kí kábíyèsí fi jẹṣẹ́, ó ti fi kó òrò tó máa ń ròyìn.
Àwọn ìyàwó wọn náà kò ń ṣe pé bóyá àwọn náà kò ń ṣe bí àwọn set àwọn I never shop obìnrin tó jẹ́ pé okó ni wọ́n ń wá káàkiri náà. Àwọn ilé àwọn obìnrin yẹn náà busy. These are career women. They are not kasun kanji enterprises obìnrin tó ń sùn, tó ń jí nílé, tó ń wókó lójoojúmọ́.
Ọba kówó yẹn kiri ni. Very innocent man. Àánú kábíyèsí gan máa ń ṣe mí tí bá ti wọ̀. Àánú wọn máa ń ṣe mí.
Very gentleman, very gentleman.
Àbí kan tí mo sọ yẹ yín?
Ó yé wa.
Prophetess Naomi. Ṣọkọ wà ń ta.
Ṣó nìkan èmi ti prophetess.
Ìwọ wo gbogbo àwọn tó lọ fọba. Educated, beautiful, lovely ladies.
Àwọn gan bá wà fọba, ká nípa ọkọ náà wà pé ó sọ pé kò yẹ káwọn gan fọba in the first place. A ṣáà máa rí small boy bíi tiwọn, a máa rí small boy bíi tiwọn tó kẹnu sí wọn, bí kí kábíyèsí tó kẹnu sí wọn táwọn náà gbà fún nà. So káríkàtì wá ní pé bóyá kinní náà kò yẹ káwọn gan dé kò kí ló wá dé palace in the first place? Kí ló gbà fọba fún gbà tó bá propose? Kò yẹ kó gbà náà. Ó yẹ kí ọkùnrin kan tún sweep prophetess gan kọ́ bá tó rí gan in the first place. Kò yé yín àbí? Ní Àkúrẹ́ yẹn bó ṣe tóbi tó, ní Àkúrẹ́ yẹn bó ṣe tóbi tó, before bàbá kò wá sí ọkùnrin kankan. Ah, àwọn kan ṣáà ló ń jẹṣẹ́ prophetess tẹ́lẹ̀ kí bàbá tó dé. Prophet tibẹ̀ tó ń sọ ọ̀nà.
They are well read.
Tán tún dárúkọ gan sẹ̀fẹ̀ má jà dárúkọ àfẹ́ físìtì yẹn.
They've got their jobs. They are made. They are already made.
Ah.
Wọn lọ sáàfin pé ọba máa kọ́lé fún mi, ọba máa ra mọ́tò fún mi. They are already made.
Wọ́n ń ṣe lébi.
Tí ọkọ bá wà ń ta ni.
Wọ́n ń ṣe lébi bíi tèmi báyìí.
Wọ́n á lọ settle fọba. Just because wọ́n fẹ́ jẹ́ olórí.
A ní wọ́n ń ṣe lébi bíi tèmi báyìí. Ah, wọ́n sáwọn kásùn ká jẹ́ ẹ̀jẹ̀ báyìí, àwọn tó ń níṣẹ́ lọ́wọ́, àwọn tó máa sùn, tó ń jí, tó ń retí ẹni tó fẹ́ wá, ẹni tó ẹ̀ wọ́n ń ṣe àwọn ìyẹn.
What the heck? Olórí kàákùlù fọlórí. Kí ló lórí fẹ́ ṣe nu? Àìlówó lọ́wọ́ ìpàdé orúkọ dà chief Mrs ni òní síbẹ̀.
Kí ni Naomi ṣe fún Bukky Jesse?
Ṣé ọkọ wà ń ta gbogbogbò wọn bó ṣe fáyìn tó? Wọn ọ̀rọ̀ kan náà ni.
Àwọn náà máa di side chick fẹ́yàn kan yẹn ń ṣe kínní.
Wọ́n wá bọ́ta tán. Àwa wọ búbù. Bí a búbù mọ́mí ẹ̀ ló wọ̀ ní kò yẹ. Àwa mú padded hips. Obìnrin tó bá ní confidence ò ní máa lo padded hips.
Ẹ Lumini, iṣẹ́ Lumini nìyẹn.
Ó lè sọ fún kó máa sọ fún ẹ kó má fi hips sí i. Wọ́n á fi hips burúkú yìí sí fún ẹ. Wàá wá ní bọ̀m̀bọ̀. Bọ̀m̀bọ̀ yẹn wà dàbí bàtẹ́yàn ọ̀dọ́ aṣọ. Tí tẹ́yọ̀ ti mú pàdé kan.
Ẹ gbà wá o. Ah, ah.
Ìdí yẹn wá wọ́. Ìdí yẹn wá lọ̀pọ̀.
Ah, ah.
Àwa kọ̀ ní sí kámẹ́rà. Ò ní tìjú.
Kí ló dé? Ṣó ní nǹkan èmi tí Naomi ṣe fún Bukky Jesse lẹ́nujọ́ mẹ́ta? Torí kò yé mi.
Bó tiẹ̀ dàgbà ìnọ́mbà, ó ní bí àgbà láti ń bá.
I don't follow Naomi news like that. But is there anything that she did of recent that deserve this gbas from Bukky Jesse? Abi I'm not on this social media ni?
Àgbà. Ó ti fi pé o fẹ́ ọba yẹn, ó fi ju gbogbo wa lọ. Ó ti fi pé o fẹ́ ọba, ó ti fi ju gbogbo wa lọ. Wà wá mú díẹ̀ wọn là ní house bomb tí sí olùmí tó fi sáṣọ fún ẹ yẹn. Wà wá kọ́ sí kámẹ́rà ṣe. Gbogbo ògo ló yẹ bàbá. Ó fẹ́ bá wéwà. Ìdí ta pòpò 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 pòpò. Yẹ ní ìyá rẹ tó ṣe ẹwà yìí.
Ah ah.
Ìdí ìsọnù.
Eh?
Tó bá ti lọ́ bá fẹ́yàwó kan báyìí, wàá wá bọ́tà, wàá mú di bọ̀m̀bọ̀mù ẹ̀. Àmọ́ bọ́ ṣe fẹ́ ẹ̀ náà, àbó fẹ́ ká lọ gbé gbogbo antecedent ẹ̀ wá.
Ah, ẹ má jà gbé.
Ó fẹ́ ká lọ mú fọ́tò bọ́ ṣe mú ẹ̀ wá fẹ́.
Ẹ má jẹ́ ká mú gbogbo yẹn, kò tí ì débẹ̀.
Ìdí na sí Olùmí work am. Bọ̀m̀bọ̀mù Naomi, na sí Olùmí work am. It's not your national ball.
Ah ah.
Bí kò wọ pátá ni o, bí tóǹgì ló wọ̀ ní kò yé mi. Àwa gbé sí kámẹ́rà. Gbogbo ògo ló yẹ o, bàbá.
Ṣé kó má wàá jó mọ́ ni?
Pòdí yẹn pọ̀ bí omi inú ọ̀rá. A máa pòdí yẹn pọ̀ bí omi inú ọ̀rá.
Irú ọ̀rọ̀ burúkú wo lélẹ̀ Bukky Jesse? Ṣé ó nìkan tọmọ yìí ṣe ni?
Naomi, mo pa láṣẹ ni mo dá lábàá. Padà sílé ọkọ ẹ.
Ọkọ èwo ń bẹ̀?
Padà sílé ọkọ ẹ.
Ọkọ wo?
Padà sílẹ̀.
Ọkọ èwo ń bẹ̀?
Tó bá ro tèèyàn kankan, bá mi ro tadé ní káwò. Ọba lọ́la ni.
Ọba ti bo ń bẹ̀?
Ọba lọ́la ni.
Níbo?
Padà sílé ọkọ ẹ.
Ó dà pé wọn ò mọ ọ̀fẹ́.
O ní tí kékeré dálé mọ́ṣú lórúkọ Jésù.
Ah.
Padà sílé ọkọ ẹ. Sí olùmí.
Mọ̀mọ́ wọn ti lajú kalẹ̀, wọ́n ti dálé mọ́ṣú mọ́ wọn lára báyìí.
Má wọṣọ padded, má wọṣọ padded hip and bum fún Naomi mọ̀. Torí wọn ló ń kọ níṣekúṣe. Olóyìnbó sọnù sí olùmí. Olóyìnbó sọnù.
Olóyìnbó ọ̀rọ̀.
Olóyìnbó Oǹdó. Ta ló tún kàn?
Èmi ló kàn. Ẹ gbà wá o, jokes apart. Ìjọ nìkan èmi tí Naomi ṣe lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ torí kò yé mi. I don't really follow her news, so I don't know. But is there anything she did of recent that this gbas gbos? Ah, tomorrow we visit Kwame own.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kì í wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest. Now, try the best.